Agbo.
Kí ló dé?
Agbo jọ̀ọ́.
Ah, kí ló ń bẹ̀ mí fún? We have to go now.
They say we only live once. Wọ́n ní a kò ní lè gbélé ayé lọ títí láéláé. Torí ẹ̀ wọ́n ní pé a gbọ́dọ̀ rí dájú wípé a rí gbogbo ohun tá a wá ṣe níbí kí a tó lọ. Mo fẹ́ kí o wà pẹ̀lú mi títí láéláé. Àwa ní agbára láti lè wà títí láéláé. Trust me. Okay, I know I said I want to live forever and I'll never be bored. But the reality is, ó ṣeé ṣe kí n wà nínú ìbànújẹ́ ayérayé if I'm the only one sticking around. Agbo jọ̀ọ́ dúró tì mí.
Kí n dúró tiẹ̀ lẹ́yìn tó ti gbà láti tẹ̀lé ẹ̀gbọ́n ẹ̀ lọ sí church.
If you're sticking with me, then I go nowhere. Please, stay with me.
Èdìdì, èdìdì bí, èdìdì bí, káyì. Àmàlà ti lẹ́mọ, àmàlà yọ kókó. Ẹ ò rí, àì, bẹ́ẹ̀ la ṣe ń bí ni o. Ọ̀rọ̀ ti dojúrú, ó dojúrú. If you ask me, now who I go ask? Báyìí, now I know the taste of forbidden fruit. This is not the life I want to have. ADDB, oh, ADDB, oh. This is the party away. Ó bà mí lẹ́rù. Ìhòòhò tó la ó ṣe dájọ́ lẹ̀. Ẹ fura o, ẹ fura o. If you ask me, now who I go ask? Báyìí o, I know the taste of forbidden fruit. This is not
Ta ló ní nọ́mbà yìí? Káàárọ̀ olólùfẹ́ mi. Ṣé dáadáa ló jí? Àjírí bí? Ṣé mo dẹ̀ ti wá yege ìdánwò ẹ̀ báyìí? Èmi olólùfẹ́ ẹ̀ tòótọ́. Eré mi, eré mi. Ta ló lè jẹ́? Jẹ́ ń pe nọ́mbà náà.
Hello?
Hello? Ta ló ń sọ̀rọ̀?
Excuse me, you called.
Yes? Yes, mo gba text message kan látòrí nọ́mbà yìí. Ìdí tí mo ṣe pè padà nìyẹn.
Ẹ gbà mí.
Ẹ gbà mí yẹn gangan lèmi náà sọ nígbà tí mo rí gbogbo ọ̀rọ̀ aládìídùn tí o send. Owó ó tẹ̀ dá. Francisca, mo mọ̀ pé wọ̀ ni. So mi ò ráyè pranks láàárọ̀ yìí. Jọ.
Francisca báwo? Sorry, this is not Francisca. And ta ló ń sọ̀rọ̀? Àjẹ́bẹ̀ mo máa drop call yìí.
Ah, ó tó bẹ́ẹ̀. Okay. Mọ́rọ́láyọ̀. Ṣé ìwọ Mọ́rọ́láyọ̀ mi ò fẹ́ kí ni láàárọ̀ yìí. Jọ, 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 jọ.
Mọ́rọ́láyọ̀. Wow. I have to go.
Wá kò síbi tó ń. Hello? Wọ́n àti já mi dànù. Eré ló ń ṣe lóòótọ́. Eré mi.
Kí ni gbogbo nonsense yìí? Láàárọ̀ kùtùkùtù.
This is very annoying. Mo mọ̀ pé Mọ́ráláyọ̀ ni, mo mọ̀, mo mọ̀. Kí ló dé tí ò pick call ẹ̀? Okay, jẹ́ kí n pe direct line ẹ̀ tí mo save.
Hello? Tímì, báwo ni?
Kíni? Kíni? Wá, má act fún mi o. Kí ló dé tó wá gbé call ẹ mọ́?
Mi ò gbé kọ́ báwo. Kọ́ lè ló jí mi náà. Bó ṣe wọlé ni mo ṣe gbé.
Really?
Mm-hmm. So what's up now?
Mo okay, mo kàn ní kí n bèrè àlàáfíà wò ni.
Ah. Èmi àdáńgbà náà. So, hello? Tèmi kò ní kó ń kí mi.
Èdìdì,
So good.
èdìdì bí, èdìdì bí,
Francisca ló máa jẹ́. Àwọn oníwọ̀nranwọ̀nran méjì tí mo mọ̀ nìyẹn.
káyì. Àmàlà ti lẹ́mọ, àmàlà yọ kókó.
Let me call her.
Ẹ ò rí, àì, bẹ́ẹ̀ la ṣe ń bí ni o. Ọ̀rọ̀ ti dojúrú, ó dojúrú. If you ask me, now who I go ask?
Kò tún gbé call. Okay. Jẹ́ kí n pè fake line tó fi pè mí padà yìí.
Báyìí, now I know the taste of forbidden fruit. This is not the life I want to have. Èdìdì bí o, èdìdì bí o. This is the bond we have that cannot break.
Kò tún gbé. Mo ti mọ̀, kò ní fẹ́ gbé, ó ti mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa.
Èdìdì bí o.
Mo ti mọ̀ nǹkan tó máa ń ṣe.
Àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé. Ó bà ní lẹ́rù. Ìhòòhò gòlòtò la ó ṣe dájọ́ ọ̀lẹ. Ẹ fura o, ẹ fura o. If you ask me, now who I go ask by you? I know the taste of forbidden fruit. This is not the life I want to have. Èdìdì bí o, èdìdì bí o. This is the bond we have that
Tó tún lè lè báyìí.
Èdìdì bí o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ní mọ́bùkọ́ ìyá rẹ̀.
Ẹ gbà mí.
Tẹ̀lé-tẹ̀lé ní mẹ́ṣíṣí wọ̀ sáré.
When did I send this message?
Balẹ̀balẹ̀ ní mádìyẹ wọ̀ sàsùn.
Oh my God, he must be really upset. I have to call him. He's not picking. Well, it's fine. Since he has refused to pick. But when did I?
Ah, nọ́mbà yìí tún ti pè padà. Wo, mi ò ráyè láti jáde nísìnyí.
Come in.
Hello, handsome.
Oh, see who is here. How are you, darling?
I'm fine.
Good to see you.
You too.
Oh, ìwọ la rí gbọ́.
Akọni ká wá wojú yín ni.
That's good then.
Kí n lè béèrè pé kí ló máa jẹ?
Aha. Àmọ́ ó yẹ kó lè ṣe yẹn lórí fóònù náà.
Ṣé kò dàbí mo ṣe wá?
Ah, dada ó dà tó. Okay, anyways, as usual we do.
Okay. All right. So,
No, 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 no.
why am I not surprised? All right, see you later.
Yeah, bye, go then.
Bye.
Jeepers. Okay.
Vodka, please.
Vodka.
Yes, vodka. Do you have a problem with that?
Of course.
Really?
Juice, please.
Are you okay? Ṣé ara ẹ yá ṣá?
Roti.
No, I don't understand. Kí ló kọ́ ẹ pẹ̀lú nǹkan tí mo fẹ́ mu? Because I don't understand.
Roti.
Ó ti yé mi. No, mo ti ó ṣe yé mi nísìnyí, right? Torí pé mo ti gbé wá sí ìgbà mo dẹ̀ ń pọ́n ilé. That's why you feel you can tell me what to drink and what not to drink, àbí? Kò sí problem. I will live here for you. Kò sí wàhálà. Have a nice day.
Roti. Roti wa. Oh my God, not today.
Excuse me, please. Are you okay?
Yeah, I'm fine.
You know what? O máa ní láti nà sùúrù sí mi. Ṣọ́rọ̀ mi yẹ. As far as I'm concerned, you're still a very young and beautiful girl. You do not need this kind of relationship. The young man is rude. You don't need a rude guy like this in your life. I saw how you were trying to conceal the situation, and I think you was too rude to understand. Just you. The same advice I'm giving to you now is what I'll give to my sister. Okay?
I know. Thank you, sir. Ẹ ṣé gan.
You want to give you something to drink?
No, I'm fine.
Are you sure you do?
Yeah, thank you.
Just take it easy, okay?
Thank you.
Ọ̀gá o, ọ̀gá gan. Àwọn ọmọ ayé ìsìn mi wọn ní chill pill rárá. You can imagine that young man is so rude.
Very, very
Wow. That's well, picture tí mo yeah, like wait, tongue out there.
Send it to me.
Wait, tongue out there, crazy. I think you should do the same thing for me. For me to, I kó má dàbí òjòrò. Yeah, right.
Yeah, yeah.
You like. Ó yẹ kí kíní ẹ̀ kó stay ní bíbá ni mo bọ̀.
Hello, mommy. How are you? Yes, ma. Mommy, ṣé ẹ jẹ́rìí mi ni? Ó wà. Ẹ wo mommy, òróró tí wá ti sú mi. Ojoojúmọ́ ló ń le sí. Mo ti mọ̀ pé nǹkan tẹ́ máa sọ nìyẹn. Ẹ fi mí sílẹ̀ o. Èmi nìyẹn o.
Oh, mommy, I have to go now. Yes, ma. I'll read this later.
Babes, babes, wait, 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 wait.
Yeah.
Don't do this. Don't do this. Wait.
Why?
We had an agreement. Remember?
Tí ṣé virgin ni mí ni? Wọ́n dẹ̀ máa ní pé kí n máa dúró dalẹ́ ọjọ́ wedding. You would say something else and mean something else. Do you still love me?
Of course I do.
Sorry. Is there something you're not telling me?
Kí ló mean?
Are you weak?
Don't insult me.
I'm sorry, but do you still love me?
Hey. Look at me.
If you love me,
Hold on, hold on. You know I love you, right?
if you love me, you would make love to me now.
Hey. I love you.
I love you too.
And you know that. But you know what?
Oh.
Ṣe nǹkan kan for me. Just give me a little more time. You know what? Make me a little more.
Èdìdì, èdìdì bí, èdìdì bí, káyì. Àmàlà ti lẹ́mọ, àmàlà yọ kókó. Ẹ ò rí, áì, bẹ́ẹ̀ la ṣe ń bí ni o, ọ̀rọ̀ ti dojúrú, ó dojúrú. If you ask me, now who I go ask? Báyìí, now I know the taste of forbidden fruit. This is not the life I want.
Hey, hello. How are you?
Hello.
You remember my face?
The guy at the bar.
Yes. Boyfriend, Ekono.
Oh.
You know what? O máa ní láti wà very careful. You know, oh, need the abusive relationship.
Abusive about kò nà mí now.
Yeah, mo mọ̀ wípé kò nù ẹ̀, but mọ̀ ibì kan nìkan kan ti máa ń bẹ̀rẹ̀, àbí kí ló ní mo wí ọ̀rẹ́? Ibì kan nìkan ti máa ń bẹ̀rẹ̀. You should understand. You just need to be very careful, okay?
All right, thank you.
You're welcome. Okay, can we exchange contacts?
You know I have a boyfriend, but sure.
Okay, okay. Jẹ́ kí mi gba fóònù tí ẹ̀ ń gbà yẹn. Okay, purchase it. Whoa. Mm. Okay. That was you?
What? Oh,
See. Wow.
I am so sorry. Nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn ni pé text yẹn boyfriend ni mo fẹ́ send ẹ̀ sí, but mo gbàgbé sùn lọ. So mo guess pé bóyá gbà tí mo sùn ni ara mi tẹ nọ́mbà yẹn ló fi wá sọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́.
It's okay. Bóyá bọ́lọ́run ṣe fẹ́ ká jọ pàdé ní, or what do you think?
Obviously.
Okay, I think we should know each other better. Proper introduction. Yeah. Temilade Agboola.
Èrè mi Gbogboadé.
Hmm. Èrè mi.
That's such a beautiful name. Ìgbà tí mo máa pronounce orúkọ ẹ nínú text, I think I pronounced it wrongly. Èmi ń rò pé bí a bí eré mi, ó fẹ́ dàbí àwọn orúkọ Ẹdó nǹkan nǹkan yẹn. You know, mi ò mọ̀ pé ọmọ Yorùbá ni ẹ́.
Ọmọ Yorùbá pọ́nbélé ni mí.
Obviously, that's a nice one. Nice meeting you once again. And All right, so what's your own name?
Same here.
Oh, I'm Abiodun.
Abiodun Jimo.
No.
Nice meeting you too, darling.
Same here.
Yeah, I'll call you up, okay?
No problem.
Be good.
Yeah.
Yeah.
Bye-bye.
Bye.
Give me, I don't. Give me. Bí mo ṣe ń sọ lọ, ebi ń pa mí.
Èdìdì, èdìdì bí, èdìdì bí, káì. Àmàlà ti lẹ́mọ, àmàlà yọ kókó. Ẹ ò rí, àì, bẹ́ẹ̀ la ṣe ń bí ni o, ọ̀rọ̀ ti dojúrú, ó dojúrú. If you ask me, now who I go ask? Báyìí, now I know the taste of forbidden fruit. This is not the life I want to have. Èdìdì bí o, èdìdì bí o. This is the bond we have that cannot break. Èdìdì bí o. Àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé. Ó bà ní lẹ́rù. Ìhòòhò gòlótó la ó ṣe dájọ́ ọ̀lẹ́. Ẹ fura o, ẹ fura o. If you ask me, now who I go ask? Báyìí o. I know the taste of forbidden fruit. This is not the life I want to have. Èdìdì bí o, èdìdì bí o. This is the bond we have that cannot break. Èdìdì bí o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ní mo bù kọgùn yá rẹ̀. Tẹ̀lé tẹ̀lé ní méṣíṣí wọ̀ sáré. Balẹ̀ balẹ̀ ní mádìyẹ wọ̀ sàsùn. Ee, ó bà ní lẹ́rù.
Babe.
Hi.
Are you okay?
Kò yé mi.
Kò yé ẹ. Kò yé ẹ ló fi lè gbé calls mi.
Ẹ mo busy ni.
O busy. O busy ló ń decline calls mi.
Nígbà tí mo decline call ẹ̀, kí ni nǹkan tó sọ lọ́dọ̀ ẹ̀? Busy, àbí?
Irene, are you okay?
Roti, stop asking if I am okay. Ṣé mo jọ ẹni tó sick lójú ẹ̀?
No, because I have to ask you, mo láti béèrè lọ́wọ́ ẹ̀. Torí o lè máa rí calls mi, kò lè máa decline ẹ̀, kò máa ignore ẹ̀, what for?
Why? As my father. Oh, sorry. Semi-god. Ọ̀gbẹ́ni, má yọ mí lẹ́nu o. Orí pé mò ń kàwé nígbà tó wọlé ni.
Really?
Yes, really.
Aya. Èdìdì.
Rádaràda.
Èdìdì bí. Èdìdì bí.
Hello, sir.
Yeah. Hello, baby girl. Yeah. Èwo ní sa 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 gbogbo ìgbà.
But ẹ jù mí lọ now.
Man, this is really getting to me. Ó dáná. Ọmọ ọdún mélòó ni ẹ?
19 plus.
Kí ni plus ń ṣe lẹ́yìn ẹ̀?
Because I'll be 20 in a few weeks' time.
Wow. This is good news. Ọpẹ́ o.
Kí ló dé tẹ́ fi ń dúpẹ́?
Mo ń dúpẹ́ nítorí pé mo realize pé o ti wọlé ya. Tí mo bá dẹ̀ decide láti fẹ́ nísìn, àwọn èèyàn ní sọ pé child abuse ni mo fẹ́.
I won't see anything to that.
Of course. O ní kankan tó máa sọ sí.
You skipped your age and I told you mine.
Smart girl. That was on purpose.
Okay.
Okay, 43.
Huh? Ah, sir! Sir, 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 sir.
Stop it. Stop. Ọdún mélòó ni mo wá gbà lọ́wọ́ ẹ̀ tó ń ṣe sá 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 sá?
Ah, you deserve all the sirs. You're twice my age. Wow.
Baby girl, age is nothing but a number. Love is all that matters.
Mm-hmm.
Oh, heaven. I'll talk to you tomorrow then. Hmm? Have a beautiful night.
ADDB, oh, ADDB, oh. This is the bond we have that cannot break. ADDB. Yeah. Yeah. Girl, I did love upon you. I bless the very day I found you. Now you just they give me ginger. Now you just they bust my bololo. Girl, I did love upon you. I bless the very day I found you. Now you just they give me ginger. Now you just they bust my bololo. Happy birthday, Lebu. Happy birthday, Lebu. Lebu. Happy birthday, Lebu. Oh, happy birthday, Lebu. Oh, oh, hey. Oh, oh. Happy birthday, Lebu. Happy birthday, Lebu. Lebu. Happy birthday, Lebu.
Happy birthday. Hey. Hey.
So let's do this right here. Let's go. Pick, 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 pick. One, two, three, go. Yeah. Barman, hey, bring two more of this. Like, another one. Yeah. Hey, thank you so much. Appreciate it. Bless you. Bless you. Thanks for coming, sir. Yeah. Thanks for coming, sir. Yeah. So, yeah. Shoot. Yeah. Hey, wait, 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 hold on, hold on. Ah. Baby girl. Hold on, hold on. Hey, are you sure about this?
I'm not a child, remember. It's my 20th birthday.
Wait. Are you...
A virgin. Yes.
But your boyfriend?
ADDB, oh. This is the bond we have that cannot break. ADDB, oh. Àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé. Ó bà ní lẹ́rù. Ìhòògolo tó la ó ṣe dájọ́ ọ̀lẹ́. Ẹ fura o, ẹ fura o. If you ask me, now who I go ask?
So, you have to go now, right? I'll miss you more. Mm. You want one? You want one more? Mm. Be good, darling. Yeah. Be safe.
Yeah, you too.
Mm.
Wow, nice, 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 nice. Mo sọ bẹ́ẹ̀ náà. I said it. Àṣetò tí attention ẹ̀ rí ẹ jẹ́ kí n máa ṣọ́rí burúkú òun rẹ̀. Are you mad? Tí bá tún pọ̀ mọ́ ilé ẹ̀kọ́ sí máa gbá ẹ lójú ni, kí ló ṣe ẹ́?
Hey, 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 young man. Come on, take it easy now. Take it easy.
The last time I checked, mi ò bá yín sọ̀rọ̀. Kí ló kọ́ ni pẹ̀lú ọkọ̀ tó ṣẹlẹ̀ mí báyìí? Ojú ò tiẹ̀ tì yín. Ẹ gbé ọmọ inú ẹ gbé sábẹ́, ẹ dẹ̀ ṣe lẹ́nu láti máa sọ̀rọ̀. Are you not ashamed of yourself?
Baby girl.
Ẹ
Ìwọ wọlé lọ ntí ẹ, just ignore him, okay?
kí mo kọ́ tẹ pé ẹ̀ gan-an? Bíbí gàbí kí.
Are you okay? Huh? The next time you try this, I swear, I'll kill you. Now move.
I'm sorry. I'm really sorry. I'm sorry.
It's okay. Mm. Shoma, okay, sure.
Yeah,
Are you sure you won't come back to attack you?
not after what you did.
Okay. I love you.
Yes, sir.
Bye. Take care of you.
Okay, yourself.
All right.
Daddy. Ah, Daddy, ẹ ṣé gan. Àmọ́ ẹ tún wá strong. Ah, ẹ dé strong gan. Gbogbo ẹ̀ náà ni mo rí. Ẹ strong gan. Ah, ẹ ṣé, ẹ kú tọ́jú, ẹ kú tọ́jú. Ah, ẹ ṣé gan sir.
It's okay. It's okay. It's okay. What's your name?
Ah, Christine sir.
Okay.
Yes sir.
Hostel another name.
Ah, bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
Okay. Where next time? My baby.
Ah, Daddy, bàbá o, bàbá o, bàbá o.
Yeah. Yeah.
Daddy, ẹ ṣé gan sir.
Èrè mi.
Mommy.
Ọkọ mi káàbọ̀.
Yes, ma.
Ó dẹ̀ ti fojú mi sọ́nà díẹ̀ o.
Má bínú.
Ojú yín ló ń dán yìí. Ẹ̀kẹ́ ẹ̀ ló ti dánmdánmú yìí. Ojú yín ń dán. Àbí bí ẹ tó lọ vacation. Kí láṣìírí ẹwà yín yìí o?
Mommy, Ọlọ́run ni.
Ọlọ́run ní lóòótọ́. Ṣé wọ́n pé oní good day tó bá yẹ ṣe dé láti school bá ṣe ló máa ṣojú dúdú débi ojú akóògùn. Bọ́ eléyìí, you are looking so fresh. Ọkọ mi, kí láṣìírí, kí láṣìírí?
Mommy, àní Ọlọ́run ni.
Kò sí wàhálà. Ó yá, lọ freshen up. Kó wá jẹun. I need lots of catching up to do.
I can't wait. Yes, ma.
Pẹ̀lú ọkọ mi.
Yes, ma.
Ṣé bá ti ṣetán kí wá díṣe oúnjẹ. Èrè mi.
Ma.
Kí ló ṣe?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Nǹkan wà. Are you pregnant? Okay. O kì í ṣọmọ kékeré mọ́, kò ṣe big deal. Tí ó bá sí bó ṣe jẹ́, ó yẹ kí nǹkan ti di grandma. Kò sí nǹkan tó bá jẹ́ ń bẹ̀ tó bá lóyún. Ṣó ti sọ fún Ruth? O ò tí ì sọ fún. Ah, kí ló dé? Ìgbà wo ló fẹ́ sọ fún?
Kì í ṣe Ruth wá.
Ah, kì í ṣe Ruth wá. Ó dáná, ta ló fún ẹ lóyún?
Tèmi ni.
Tiẹ̀ ni. Tiẹ̀ ni wọ́n ló fún ẹ lóyún.
Tèmi lórúkọ ẹni tó fún mi lóyún.
Báwo lèyàn ọmọ yìí ṣe máa ń ṣe báyìí? Ẹ́ ìjọ wo ló bẹ̀rẹ̀ sí ní rí ìyẹn ọkàn tó ń jẹ́ tèmi tí mi dẹ̀ gbọ́ sí i tẹ́ fi ṣé débi pé ń fúnra yín lóyún? Kò burú. Ṣó ti sọ fún?
Bẹ́ẹ̀ ni ma, ó náà ń bọ̀ ní weekend.
Great. Olúwa ṣeun. Ọmọ olówó ni.
Balẹ̀ ní má di ẹ̀wọ̀ sàkó.
Iṣẹ́ wo ló ń ṣe?
Ee, ó bà ní lẹ́rù.
Yes, the second turning. Ẹ wá ti rí school lọ́wọ́ ọ̀tún. Kò kí n ṣe church o. Yes, just drive straight. Wá ti rí lè wa. Uh-huh. Mm. Hey.
Baby girl. Yeah, how are you, darling?
I'm fine.
Give daddy a kiss. Mom single.
That's my thing. Oh, no.
Well,
I really missed you.
I do as well.
Ah, bàbá.
Mommy, Timmy's here.
Tèmídé.
Mommy.
Mommy.
What is happening here?
Eremi, ṣé mọ́mí ẹ̀ ni?
Yes.
Èrèmí, ṣé ẹni tó fún ẹ lóyún rẹ̀?
Yes, Mom. What is happening? Ẹ ń dẹ́rù bà mí now.
Ah.
Ẹ̀fọn. Nísòro, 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 nísòro. Nísòro. Ó tún ti lálàá yẹn àbí?
Ó ti sú mi o, sister mi. Ó ti sú mi.
Ó dà pé a máa ní láti lọ rí pásítọ̀ torí ọ̀rọ̀ aláìtí ń di lemọ́lemọ́, àbí kí ló rò?
Pastor, be deliverance.
Rárá, má worry, àdúrà náà máa gbà fún ẹ.
Ọ̀dà ìgbà wo la máa lọ rí wọn?
Àní pẹ̀lú, bóyá sùn padà.
Ẹ̀sùn. Agbo.
Kí ló dé?
Agbo jọ̀ọ́.
Ah, kí ló ń bẹ̀ mí fún? We have to go now.
They say we only live once. Wọ́n ní a kò ní lè gbélé ayé lọ títí láéláé. Torí ẹ̀ wọ́n ní pé a gbọ́dọ̀ rí dájú wípé a rí gbogbo ohun tá a wá ṣe níbí kí a tó lọ. Mo fẹ́ kí o wà pẹ̀lú mi títí láéláé. Àwa ní agbára láti lè wà títí láéláé. Trust me. Okay, I know I said I want to live forever and I'll never be bored. But the reality is, ó ṣeé ṣe kí n wà nínú ìbànújẹ́ ayérayé if I'm the only one sticking around. Agbo jọ̀ọ́ dúró tì mí.
Kí n dúró tiẹ̀ lẹ́yìn tó ti gbà láti tẹ̀lé ẹ̀gbọ́n ẹ̀ lọ sí church.
If you're sticking with me, then I go nowhere. Please, stay with me.
Èdìdì, èdìdì bí, èdìdì bí, káyì. Àmàlà ti lẹ́mọ, àmàlà yọ kókó.
Ẹ̀fọn.
Ẹ ò rí, ayi, bẹ́ẹ̀ la ṣe ń bí ni o, ọ̀rọ̀ ti dojúrú, ó dojúrú.
Lọ́wọ́ tó ń kọ̀ rẹ̀.
If you ask me, now who I go ask?
Ta nìyẹn?
Báyìí, now I know that.
Wọ́n wáyọ̀ ọ̀rẹ́ mi.
Ẹ jẹ́ kán wọlé.
You came. Ṣó ti ṣetán láti dúró tì mí títí lálẹ́?
Títí láéláé.
Abo. Abo. Àjà. Bàbá àjẹjẹ. Ọ̀yà. You must finish it though.
Ẹ bá mi sọ fún Sisi yẹn kó má lọ o. Torí pé fàájì tẹ́lẹ̀ la wà.
Tẹ́lẹ̀
Ẹ bá mi sọ fún Sisi yẹn kó má lọ o. Torí pé fàájì tẹ́lẹ̀ la wà.
tẹ́lẹ̀
Bèbí jọ̀wọ́ kó má lọ o. Ọmọdé ń ṣe mí, bèbí mi dá. Olú jọ̀wọ́ kó gbé mi sáyà.
Kò wá fìfẹ́ tútù sọ́kàn mi o.
Kó wá fún mi lọ́yàn tútù mu o.
I love you.
I love you too.
Mm.
Ẹfun. Ẹfun. Ẹfun.
Ẹ̀gbọ́n ẹ̀.
Mo ń bọ̀. Máa.
Ṣé tí ń dùn ẹni àbó ń gbàgbọ́ yà? Ẹ jọ̀ọ́ o, ìgbà wo làlejò yín lọ?
I don't understand.
What don't you understand? Ìgbà wo ni àlejò yín lọ? Ṣé bí tí bàbá tiẹ̀ lọ́kọ, máa mọlé àtọ̀nà ẹ̀. Èyí ilé mi ò mọ̀, dèpòdépò tí màá mọ̀nà. Ẹbí mi ò mọ̀, dèpòdépò tí màá mọ̀ rẹ̀. Ẹ máa gbà mí. Pábánbá rẹ̀ wá ni pé láti ìjọ́ tí ọmọkùnrin yẹn ti wọnú ilé kò bọ́ síta dèpòdépò tá sọ á mi ò gbọ́ kó sọ nǹkan láti àárọ̀ dalẹ́ rí. Ẹ̀yin méjèèjì ẹjọ́ máa déjúmọ́ nínú ibẹ̀ yẹn. Àbí ṣé ẹni tí wọ́n wá kiri ìlú ló wá gbé pamọ́ sínú ilé?
Ẹni tí wọ́n ń wá báwo? Kò yé mi.
Wanted.
Wanted báwo? Ah ah, kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Kí ló tó ń ṣe ń pariwo gan to start with? Kí ló ṣẹlẹ̀?
Mò ń pariwo, mo pariwo, mi ò pariwo kò kàn mí. Jọ kí ni problem ẹ̀ náà? Ṣé tí mọ́mí àti dáàdì bá wà láyé, ṣé bí wàá ṣe gbọ́kùnrin wá káwọn ọmọ lélẹ̀? Ṣé bí wàá ṣe gbọ́kùnrin wá káwọn ọmọ lélẹ̀?
Àbákẹ́, kí ló tó ń pariwo? Kí ló fariwo tó tó yìí? Why you making?
Tí bá fẹ́ ìkúlé ọwọ́ gbá ẹ, ò ní ìrònú o, ò ní ìrònú kankan. Ó jẹ́ òun la ṣe bọ́nú wàhálà kan. Bá ṣe ń bọ́ọ̀nù kan là ń kó sínú mi. Ó ṣe bọ́ lọ́wọ́ àlàkàlà ni, ó kọ̀ ó pé pásítọ̀, ìwọ ní ìwọ fẹ́ gbàwẹ̀ àtàdúrà. Àdúrà gbàtàn, ó tún wọ́n tàdúrà bá mi nulẹ̀. Sórí tó bá fẹ́ wàhálà, tètè mú ọmọkùnrin yẹn kó lè jáde kúrò nílé, àbí kí ẹ̀yin méjèèjì kẹ́ tẹ̀lé ráyín kẹjọ wọ́gbó lọ kò kàn mí.
Ah ah. But all wrong now. Ló máa ṣe ọmọ orí ìgbésí òṣì. I'm sorry.
For what?
Mo mọ nǹkan tí mò ń sọ.
It's okay. Ṣùgbọ́n.
Are you sure?
I'm sure. Come here.
Agbo. No. Agbo. No. You can't leave me. You can't leave me. Sọ pé mo wà pẹ̀lú mi títí láì. Why now? Why tó fẹ́ fi mí sílẹ̀? No, you can't do this to me. No. No, Agbo. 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 No. Can't leave me alone now.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Hello, sis. Abake of London. Ah ah. Ó pọ̀. Mama Charlie ń kọ́. Òun náà wà kódà mo ṣe múra fún tán ló ṣe jẹun tó ń sìn ín. Ó ń ṣeré. Àlàáfíà ló wà. Ah, kò yọ mí lẹ́nu jù náà. Kò kọjá ìfaradà. Àbí ìpò mọ̀ pé ń pè ṣe ló ń rẹ́rìn. Okay ma, kò sí wàhálà. All right. Love you, sis. All right. Bye bye. That's Big Mommy. Oh. Big Mommy just got. Yeah, let's go, let's go, let's go, let's go out.
Ṣó ti ṣetán láti dúró tì mí títí lálẹ́?
Títí láéláé.
Mo mọ̀, Àgbo. Mo dẹ̀ ní ìgbàgbọ́ nínú ẹ̀. Thank you for standing by me. I love you. Always. I do. Oh yeah, oh yeah. Do you like that? Ah.
Good morning, good morning, I love you. Good morning, how was the night? Good morning.
Mommy, ẹ káàárọ̀ ma.
Káàárọ̀ ọkọ mi. Ṣó sùn dáadáa?
Yes.
Bẹ́ẹ̀. Well, ọ̀nà àlejò ń sọ àlejò ń dúró díẹ̀.
Ta ni?
Àwọn onífẹ̀ẹ́ ọ̀rẹ́ ẹ̀ wà ní fẹ́ràn.
Oh.
Kí ni kí ló ṣe?
Fẹ́ lọ rí.
O fẹ́ lọ rí orí nǹkan tí mo gbé dání òní jẹun. Gbogbo ẹgbẹ́ ń jẹ wá breakfast in bed. Àwọn so romantic láàárọ̀ yìí. Mo gbọ́njẹ wá fún ọmọ mi and then kò ní débẹ̀ dìde ní o fẹ́ lọ rọ́ọ̀rẹ́ nísàlẹ̀.
Sorry.
My friend, you have to eat. Tó bá ti jẹun tán, wà á freshen up. Èmi náà ti sọ fún pé o ṣe ń sùn. So tó bá ti freshen up, wàá ṣe wà lórí ọ̀rẹ́ ẹ̀.
Okay, mommy.
Tó bá ṣe ìbàjẹ́ náà, gbogbo ayé ti jí, ó ṣe ń jí ohun lábẹ́ bẹ́ẹ̀dì tí mo fi jí, tí mo fi wẹ̀, tí mo fi ṣe múra, tí mo fi ṣe everything, tí mo fi ṣe breakfast ẹ̀, you are still dreaming. Right.
Bá ti tán, so freshen up, ṣùgbọ́n àti wọ́n yà kó ń bọ̀. Ó gbóná wọn, ilé ẹ̀kọ́ sí.
I love you.
What's my love?
Hey, beauty.
Hey, handsome.
How are you?
I'm the sweetest lady alive today.
Obvious.
Yep.
I can see that. Wo, má bínú sí mi. Mọ́mí ló ní pé dandan kí n jẹun kí n tó jáde. Tí mo bá dẹ̀ jẹun, you know what that means, you know.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, ọmọ màmí.
Ah, ọkọ ọmọ mi ni o.
Ah,
Point of correction.
mommy.
Ah, ah, kí ló dé?
I'm fine, ma.
Ẹ tí lọ ni.
Àìtí lọ o, tèmi ní lunges mi bẹ́ẹ̀ ṣe máa ń tọ́jú òun, orí mi dẹ̀ ń wú.
Ah, jọ ìyá mi, ṣé mo ní choice? Mi ní choice, òun nìkan púpọ̀ lọ́wọ́ mi.
I know.
Iṣẹ́ kí ni mo wá gbà tí gbà tọ́jú ẹ̀? Báwo ni?
Fine, ma.
Ẹ̀hẹ́n, ẹ̀yin compassion. Báwo ni ọ̀rọ̀ service?
Ẹ wo mọ́mì, bá ṣe máa post wa padà sí Èkó là ń work báyìí o.
Ah, ó ti di dandan. Bẹ́ẹ̀ ni, torí mi lè imagine kí tèmi dé tèmi kúrò lákàtà mi. Ah, mo lè sick. So gbogbo ó tà ní gbogbo button tó wà ní kàwọ́ mi ni mo máa tẹ̀. Tẹ̀ fi máa dúró sẹ́kọ̀ọ́.
Ẹ ṣé gan ma, ó dẹ̀ máa bọ̀ sí.
Okay?
Àmì o. Kò sí wàhálà.
All right, mommy.
Ó yá, ìtètè máa lọ kí má yẹ kí ilé ẹ̀ṣọ́ yín síta.
All right.
Yeah, sure. Yeah. I'll see you soon, Mom.
À ní pẹ́ mà.
Okay dear.
All right.
All right dear.
Let's go.
Ẹ ṣe jẹ́jẹ́ o.
Okay.
Èdìdì, èdìdì bí, èdìdì bí.
Ó dẹ̀ mọ̀ pé mi ní mi nílé mi ní láago 7 kọ́ ọmọlúwàbí má ti wọlé. À ń pè wọ́n fòlù ọkọ mi.
Kókó ẹ ò rí, ai,
Káàbọ̀.
Ẹ kalẹ́ mà.
bẹ́ẹ̀ la ṣe ń bí o, ọ̀rọ̀ ti dojú.
Àǹtí Káró, ẹ tilẹ̀kùn yín.
Má. Ah, ẹ má bínú.
Àǹtí Káró, kí ló dé?
Òjò fẹ́ rọ̀ ni mo wá ní kí n bá yín ká wá.
Àǹtí Káró, ẹ bá ilẹ̀ ti jẹ́ kójú pa.
Má. Ó ti gbẹ ẹ̀.
Ẹ mo mọ̀ pé gbẹ ẹ mọ̀ nǹkan tó fẹ́ fi ṣe yóò lè dédé faṣọ lẹ̀ kó gbẹ́ngbà mi kójú pa. Ẹ olúkálukú ló mọ̀ nǹkan tó ẹ kó wa, ẹ kó wa, ẹ ṣe. Ẹ bí mo kí ló ní insurance pé mi wà ókè pé pàṣọ wa ẹ ṣe. Ẹ ṣe.
Oh. I Kale. Yeah. Mom, how are you?
Tèmídé, kí ló dé tó ń ṣe báyìí? Ibo ló gbà lọ? Ibo ló gbà lọ látàárọ̀? Ó mú fóònù, ó pa, èèyàn lè rí ìṣẹ́, ṣó fẹ́ pa mí ni?
No, Mom, mi ò pa phone. Ó kú fúnra rẹ̀ ní battery yẹn ló kú. Besides, I didn't go far. Mo kàn wá down the street ni.
You didn't go far. O kò wá down the street. Báwo lèmi ṣe fẹ́ mọ́ gbà tó mú fóònù tó pa tí mi lè rí ìṣẹ́?
Yeah. Mi ò pa.
Besides, tí fóònù bá tiẹ̀ kú, tí wọ́n lè wà ní wàá charge phone.
Mom, okay, I'm sorry. You know I will not hurt you intentionally. Hmm?
Don't just scare me again.
Should be I love you.
I know.
Oh. Mommy, is there food?
Tẹ́lẹ̀ nǹkan, wo kó jẹ́ má bàa tuntun náà kọ̀ dájú bó ṣe ń ṣe kínní.
Mommy, I'm coming, I'm coming. Let me something.
Mo ti gbọ́ yẹn wọ.
Èdìdì, èdìdì bí, èdìdì bí, káì. Àmàlà ti lẹ́mọ, àmàlà yọ kókó. Ẹ ò rí, ai, bẹ́ẹ̀ la ṣe ń bí ni o, ọ̀rọ̀ ti dojúrú, ó dojúrú. If you ask me, now who I go ask? Báyìí, now I know the taste of forbidden fruit. This is not the life I want to have. ADDB, oh, ADDB, oh. This is the bond we have that cannot break. ADDB, oh. Àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé. Ó bà ní lẹ́rù. Ìhòòhò tó la ó ṣe dájọ́ ọ̀lẹ́. Ẹ fura o, ẹ fura o. If you ask me, now who I go
Tèmídé,
Ah, Aunty Carol.
báwo ni?
Ẹ pàlẹ́.
Kọ́lẹ̀, mọ́mísí ńkọ́?
Mo lọ sọ́jà.
Wọ́n lọ ọjà. Ok, jẹ́ n jókòó dé wọn.
Okay, no problem. Aunty Carol. Ṣé wọ́n okay?
Òtútù mú mi.
Ah, ó súnmọ́ yín.
Yeah.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé.
Ẹ pẹ̀lẹ́.
Yeah.
Aunty Carol.
Yes.
Ṣé wọ́n okay?
Òtútù mú mi.
Oh, ẹ pẹ̀lẹ́.
Ṣé. Tèmídé! Mọ́mì Tèmídé, kí ló tẹ pariwo báyẹn?
Ẹ má bínú. Wọ àǹtí Karo, kí ló dé? Kí lẹ fẹ́?
Mo wá gbowó lọ́mà ni.
Ẹ nídìí láti mi ìsínlé nìyẹn, ẹ nídìí láti máa jókòó kẹ́ máa dúró dè mí. Ẹ ní nọ́mbà mi lọ́wọ́, bí àdẹ message mi, èmi náà dẹ̀ send owó sàkáùntì yín. Láti ìpè àìṣe ń ṣe bẹ́ẹ̀, ẹ wá ń jókòó dúró lọ́mà kó ṣe kò lè tó yẹn náà.
Ẹ wo mi tiẹ̀ wá rò lọ bẹ́ẹ̀ yẹn.
Èmi rò lọ bẹ́ẹ̀. Ẹ irú nǹkan báyẹn yẹ kó máa sọ sí lọ́kàn next time. Ẹ nídìí láti wá jókòó dè mí torí owó lọ́mà lónìí. Máa send sí àkáùntì yẹn ṣe.
Ok ma.
Torí owó lọ́mà kò lè tó yẹn náà.
All right, mama, I expect him.
Ok, máa send ẹ̀ sí yín.
Tèmídé later.
Okay, ma.
All right, go take care.
Ó dàbọ̀, Aunty Carol.
Ẹ ṣé, ó dàbọ̀. Baby, you have to be careful with all these people o. Eré wo lajá ń gbẹ́kùn ṣe?
Mommy.
Anyway, how are you?
Mommy. Ó wá rí yín, ṣé kí ló burú pé wọ́n dúró dè yín? Kọ́ máa send yín ní message ní wọ̀nyí.
Are you okay?
Yes, I'm okay.
Aṣọ, ìjọkàn.
Mommy, are you okay?
You're refreshing. I'm very fine. Do I not look okay to you?
Èdìdì bí, èdìdì bí.
Go, go. Mommy.
Mm-hmm.
How do I look?
Cute as usual.
Yeah, I'm coming.
Mr. Gbola. Ẹ padà, ẹ wá báyìí. Bólódà.
Mo fẹ́ lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù níbi tá a dé yìí. Sùúrù làmà ni mo fẹ́ béèrè nǹkan kan ni. Ẹ jọ̀ọ́, àwọn ọ̀rẹ́ tí yín tẹ̀yìn máa ń wá lọ yẹn, àwọn ò kí lè wẹ̀yìn wá. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ tí àwọn ọ̀rẹ́ yìí yẹn bá wá yín wá kẹ́yìn jókòó sí lé yín kí kankan lé yín ta yín dì?
Yeah, mommy, mommy, see, see, see. Let me tell you something. Mommy, you know that mi ò lọ́rẹ̀ẹ́ mi yàtọ̀ sí ẹ̀yin, ẹ̀yin nìkan lọ́rẹ̀ẹ́ tí mo ní. Cousin mo nífẹ̀ẹ́ ni mo fẹ́ lọ gba nǹkan lọ́wọ́ ẹ̀.
Ìgbà tó bá jẹ́ cousin mo nífẹ̀ẹ́ ló fẹ́ lọ gba nǹkan lọ́dọ̀ ẹ̀ ńkọ́. Ẹ jọ̀ọ́, dandan ló gbọ́dọ̀ lọ sílé cousin mo nífẹ̀ẹ́ ni. Ẹ̀yin ò lè mú fóònù yín kẹ́ send message sẹ́ni yẹn, kẹ́ni yẹn mú nǹkan yẹn wá bá yín bí ni dandan ló gbọ́dọ̀ lọ bẹ̀.
Mi ò ní credit.
Yé! Ayé mi o, ayé mi, kí ni mò ń wò, kí ló ṣẹlẹ̀ sí mi, kí ló dé bá mi yìí?
Mommy, what is it?
Ẹ tó kọ bí òfin ní credit lórí fóònù ẹni.
What is it? Mommy, bí mi jọ. Ah! What now? Ṣé ẹ fi mí lè jọ, ṣé yóò lè jáde ni?
Wá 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 ná ká sọ̀rọ̀, ká ní pé ojókòó náà, ká ní pé wọ́n jókòó náà, ká ní pé since tí wọ́n ti lọ́rẹ̀ẹ́ tí wọ́n pé èmi lọ̀rẹ́ ẹ̀, ká ní pé èmi àti ẹ wá jọ gist ẹ́, ká ní pé ìwọ wá dìde ń sìn, ó wá lọ sínú yàrá, ìwọ wá lọ mú fóònù mi wá, ká ní pé ìgbà tó wá mú fóònù mi wá, èmi wá bẹ top.
Mommy, okay, it's okay. Mi ò lè jáde mọ́ báyìí sí àbí? Mi ò lè jáde lọ ráwọn ọ̀rẹ́ mi. Okay.
You know I love you, abi?
I don't love you.
You mean the exact opposite of that. Anyway, mo wá kí mi ẹ lóòdù ẹ̀. Ẹdíbàjẹ́ máa fò kiri títí wọn jókòó sílé wọn. Tẹ́mi ò tó bá ṣeré ń bí.
Yeah. No, má jẹ́ ká lo format yẹn. Má jẹ́ ká lo format.
No, is this one? Mm-hmm.
Oh, will this work?
Yes.
Ọba ṣe lè tán fún mi láti máa render.
Wow. Tèmídé, time. Time.
I need to start going. Oh.
Start going where?
Home now.
My friend, you're not going anywhere. Eh? So, o fẹ́ dá mi dá àbí?
Mi ò dá ìdájọ́, má jẹ́ padà wá lọ́la.
Irọ́, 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 má padà wá lọ́la. Kúkú dúró sí wo nǹkan tá a máa ṣe. Pé wọ́n lé, sọ fún wọn pé ò ní lè mẹ́kẹ̀ wá mọ́lẹ̀. Ilẹ̀ ti ṣú náà. Tó bá dẹ̀ dọ́là, tó bá parí everything, wọ́n lọlé.
Okay, that sounds good to me.
Oh, that sounds good to you.
Leave me, Joe. Oh, yes.
Oh, let me try.
Leave me.
Okay. How about this?
Mm-mm.
Mo rántí kọ́ ẹ.
No, I'm fine. I'm fine.
You sure?
Fine.
Okay. How about we go this, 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 this. Okay. Ó ti rẹ̀, ó fẹ́ sùn.
No, I'm fine.
Don't worry. Let me help you with this. Let me help you. Let me help. Let me just put.
Èdìdì, èdìdì bí, èdìdì bí, káyì. Àmàlà ti lẹ́mọ, àmàlà yọ kókó.
Mommy.
Ọ̀gbọ̀n! Mo dáràn, mo rógo, mo wọ́n jí mi ní ṣùwà, wọ́n jí mi ní ṣùwà.
Mommy.
Mo nífẹ̀ẹ́.
Ma.
Àyàkọ́ ẹ̀, olórí láyà, owó ló lé wá, ó wá jí mi ní ṣùwà. Bọ́tà.
Ẹ má bínú mà.
Wọ́n ṣe bàtà ẹgbà mi ọ̀yẹ́! Apàyàn olè! Olè!
Mommy. Mommy, why are you doing this now? It's so nice.
What am I doing? What?
You just embarrassed my girlfriend.
Tèmídé. Tèmídé.
Mom.
Ha! Tèmídé. How can you do this to me?
Mom.
How? Mi ò lẹ́bí, mi ò lára, mi ò lọ́rẹ̀ẹ́, mi ò lólùbádámọ̀ràn. All I have is you. And then you do this to me.
Mommy.
Tèmídé.
Mommy. Mommy, I'm sorry. I'm sorry. I know you're my mom, my friend, my everything. Mo mọ̀ pé mi ò lókè mi lẹ́yìn ọ̀run. You know I hate to see you like this. Mom, I'm sorry. I'm deeply sorry. I'm not sorry. Such will never repeat itself again.
You have to promise me. You have to promise me that it will never happen again.
Mom, I promise. It will never happen again. I love you, Mommy.
I love you, Mom.
Yes.
Temide, why have you been ignoring my calls?
Nítorí pé mi ò fẹ́ sọ̀rọ̀.
Why?
Kì í ṣe mo gbọ́dọ̀ nídìí kan tí mo fi máa ṣe nǹkan tó bá wù mí ni. Wá, o ti ń disturb me, o ti ń hit me. Wá máa lọ.
Temide, kí ni mo ṣe fún ẹ?
O ò ṣe nǹkan kan. Wá máa lọ.
Temide, you can't do this to me.
Ok, o fẹ́ tẹ̀pa sí báyà bí? O fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Mario. Má worry. Dúró pa síbẹ̀, jẹ́ kí mọ́mí wá bẹ̀ mí.
Temide, Temide.
Ṣé ẹgbọ́n kan tẹ̀yìn fúnra yín sọ ṣá? Mom, you're pregnant for me? I mean, it's bad enough that I've been sleeping with my mom. Ẹ wá sọ fún mi pé you're pregnant for me. Are you sick? Mommy, ẹ sọ fún mi. Tí ẹ bá bímọ yìí tán, ṣé ọmọ mi ni mo fẹ́ pè ní? Àbí àbúrò mi? Talk to me!
Sorry.
No. Sorry ló ṣe lè náà. Eléyìí ti kọjá sorry. Mommy, how? Why? Mom, you're running me mad. You're running me mad! God, God, God. Mommy, now tell me. Ẹ má worry. Ẹ má worry. Alátiṣe mi. Ó máa ti ṣe ara ẹ̀. Torí pé tí Ọlọ́run bá ṣeré ńgbà míì, a máa fi pọ̀ ṣe mí ni. Good enough. Redeployment mi ò tí work. Mom, I'll be gone for good. I'll be gone for good.
Káì, àmàlà ti lẹ́mọ, àmàlà yọ kókó. Ẹ ò rí, àì, bẹ́ẹ̀ la ṣe ń bí ni o, ọ̀rọ̀ ti dojúrú, ó dojúrú. If you ask me, now who I go ask? Báyìí, now I know the taste of forbidden fruit. This is not the life I want to have. ADDB, oh, ADDB, oh. This is the bond we have that cannot break. ADDB, oh. Àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé. Ó bà mí lẹ́rù. Ìhòògolo tó la ó ṣe dájọ́ lẹ̀.
Nígbà tí o block every avenue tí mo lè fi reach ẹ lẹ́yìn tó bínú kúrò nílé tán. Mo bímọ. Mo sọ ní èrè mi, àbí? Èrè mi ṣáà ni.
Ìyẹn túmọ̀ sí wípé àbúrò mi, ọmọ mi ni mo fún lóyún.
Ah! Èrè mi, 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 look at me, look at me, Tẹ̀mídé, help me, èrè mi, èrè mi, èrè mi, èrè mi, Tẹ̀mídé, èrè mi, èrè mi, èrè mi. No, no! Don't leave me again the second time, no! No!
No! Ah! Ó fún. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Ó yá, ní sùúrù. Ṣé ṣọ́tún ti lálàá yẹn ni?
Ẹ pé pásítọ̀ ìjọ.
Ẹ ó yá, ní sùúrù bọ̀. Fóònù mi gan sí bí. Ní sùúrù, ní sùúrù, jẹ́ lọ mú fóònù, ní sùúrù.
Ẹ lọ mú fóònù wá.
Mo bọ̀.
Kó lọ kó wà pẹ̀lú yín. Ṣé rí ọ̀rọ̀ Ọlọ́run òun ló ṣe kókó jù. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé àyà yóò pa àwọn àlejò, wọ́n á sì sábọ́tà kúrò ní kọ̀lọ̀fín wọn. Ẹ̀yin ṣe yàrá Sátánì, ẹ ṣe yàrá Sátánì o. Olúwa ti bá yín dòwò pọ̀. Kò sáyè mọ́ fún Sátánì, kò sáyè fọ́kọ̀run.
Ó ní bẹ́yìn bá ń rìn nínú àfonífojì òjijì kú, ẹ̀yin kì í bẹ̀rù ibì kan. Lọ́rùn Ọlọ́run wà pẹ̀lú yín, tọ́lọ́run bá ti ń wà pẹ̀lú yín, ẹ̀mí kẹ́mí kan lè sí pẹ̀lú yín mọ́. Sọ àgbàdúrà Ọlọ́run àgbà wá, àgbà àwẹ̀ òkè yóò ṣíde. Ẹ ti ẹwẹ́ ẹ mà ní Olúwa o, ẹ ní Olúwa o, yàmí ya Sátánì, yàmí ya ọkọ ọ̀run, ẹ sọ́dọ̀ àdúrà. Olúwa yàmí ya ọkọ, Olúwa yàmí ya ọkọ ọ̀run, yàmí ya ọkọ ọ̀run, Olúwa yàmí ya ọkọ ọ̀run, Olúwa yàmí ya ọkọ ọ̀run, Olúwa yàmí ya ọkọ ọ̀run, yàmí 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 ya ọkọ ọ̀run, Olúwa yàmí ya ọkọ ọ̀run, Olúwa yàmí ya ọkọ ọ̀run.
Káì, àmàlà ti lẹ́mọ, àmàlà yọ kókó. Ẹ ò rí, ai, bẹ́ẹ̀ la ṣe ń bí ni o, ọ̀rọ̀ ti dojúrú, ó dojúrú. If you ask me, now who I go ask? Báyìí, now I know the taste of forbidden fruit. This is not the life I want to have. ADDB, oh, ADDB, oh. This is the bond we have that cannot break. ADDB, oh. Àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé. Ó bà ní lẹ́rù. Ìhòòhò tó la ó ṣe dájọ́ ọ̀lẹ́. Ẹ fura o, ẹ fura o. If you ask me, now who I go ask? Báyìí o. I know the taste of forbidden fruit. This is not the life I want to have. Oh, ADDB, oh, this is the bond we have that cannot break. ADDB, oh. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ní mo bù kọgùn yá rẹ̀. Tẹ̀lé tẹ̀lé ní méṣíṣí wọ̀ sáré. Balẹ̀ balẹ̀ ní mádìyẹ wọ̀ sàsùn.